Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹnìkan ṣe kinní kan, pásítọ̀ kan ṣe gbá kan, má rò lọ too far, má rò lọ too far. Believe pé no, this is nǹkan táwọn èèyàn sọ pé báwọn èèyàn ṣe rí nìyẹn lóòótọ́ ẹ̀ẹ́n, kó má jù bẹ́yẹn lọ. Just know your relationship with your God pé Ọlọ́run tèmi lélẹ̀, ó dé Ọlọ́run ẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀ the right thing, ó mọ̀ nǹkan tó ń ṣe. That is just the thing. Kò bá lè jẹ́ kẹ́nìkan kan lù ẹ́ láti gbé ẹ ṣubú àbí láti change way ẹ, ways of life ẹ. Má jẹ́ kẹ́ni, má don't allow anybody to tamper with that one, your relationship with God. Ìyẹn nìkan ni tí yóò bá ti fẹ́ gbàgbé. Any other thing is okay. Ilé ayé tá a wà nìyẹn, bó dẹ̀ ṣe wà nìyẹn. Kó ti ń rí bẹ́ẹ̀ káwa tó dáyé, ó tún rí bẹ́ẹ̀ pátá wà ń bẹ̀dẹ̀, ó tún máa padà tó worse ju eléyìí gan lọ bọ̀. Gbogbo ẹ̀yọ́ lọ́n ṣá nígbà gbogbo.
Sì máa rí ní
Wọ́n ṣe àti títí láíláí, àmì.
So So bó ṣe wà nìyẹn. So àfọlọ́run sí
E go better, e go better tá a ti gbọ́ látọdún Ó sì bẹ̀.
E go better ni o, láti 20 láti 30 years ago. So ẹnu náà làwọn sì wà náà, ó sì máa dára náà ni.
I appreciate everybody. Thank you so much for the knowledge and the insights.
Okay, dear.
God bless you, ma.
God bless you too.
God bless everybody.
Bro.
We love you. We love you so much.
Once in a while, oh, so that we can
I know. It's
Dustman, Dustman, ó ti dáa. Ó ní please address our latest pastor Akande. Okay, Pastor K.
Pastor,
Pastor K.
Pastor báwo?
Ẹ àwọn ọlọ́bíṣẹ́ ò lè, ó lè jẹ́ pastor lẹ́nu, ò sì lè sọ, ó lè jẹ́ in the next a year ló máa tó ní pastor máa tó dé.
Good night, man of God. Man For us.
Okay, man of God, good night.
Bẹ́ẹ̀ bá ṣe pastor, you are man of God.
Man of God nǹkan.
Máa fi ṣe vacation tán, ẹ má yẹ kí n di pastor.
But you like fraud now.
You cannot do that o. Accountability.
Yeah, it's very important.
Torí pé iṣẹ́ tó ń ṣe òun ni, so you have seen it as pé ẹ̀ṣẹ̀ ni pé ah, man of God, wọ́n á bá òun pé òun náà máa bá nírú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, which is true, but ó lè rò bẹ́ẹ̀, but máa o tún lè ṣì rí nǹkan tó tún máa worse jù bẹ́ẹ̀ lọ lọ́la, bí máa tún be expecting more of that lọ́dọ̀ àwọn tó pera wọn ní
Bẹ́ẹ̀ ni o.
If we were to be thinking about all that kind of things, most of us will just sit in our houses and not go to
men of God
Ọlọ́run, nobody will go to church no more.
Yes.
Mo ṣe bá kan pàdé.
Even nobody will call himself a pastor for you. They might accept at this point.
Just, Ẹ jẹ́ kí n sọ Yorùbá torí ọmọ mi wà ní. Ah, ó dẹ̀ gbọ́ Yorùbá. Okay.
Ẹ mọ bẹ́ẹ̀ máa sọ ní Yorùbá tó lágbára.
Ẹ̀sùn ẹ̀ nà.
Ẹ fẹ́ nà pé.
Ẹ̀sùn ẹ̀ nà.
Irú àná báyìí.
Ẹ sọ ẹ̀ nà.
Go into the room. Go into the room. Ó gbọ́ Yorùbá dáadáa.
Dustman ẹ̀ náìsì.
So irú àná báyìí nísìnyí báyìí. Mi mọ̀ bóyá ẹ gbọ́ pé omíyalé ṣẹlẹ̀ ní Wisconsin in Milwaukee. Did you hear?
Ẹ mi gbọ́ o.
In which country is that?
Milwaukee níbí.
US.
US níbí, kò jù sọ́dọ̀ wa ń bì.
Wisconsin lẹ́gbẹ̀ẹ́ wa ń bí.
Lẹ́gbẹ̀ẹ́ wa ń bì.
Yeah, Milwaukee.
Ah, omíyalé ṣẹlẹ̀, was it like 2 weeks ago or so?
Eh?
Tó lágbára gan.
Ah.
So people now, like yesterday in church, I went for evening service in church yesterday. So I was just discussing with my pastor's wife.
Thank you.
So I just mentioned that my neighbors may want to experience a lot of issues with the omíyalé thing, pé nǹkan bàjẹ́. Most people had issues with their houses. So she was not like pé àwọn tẹ̀ lọ kí pé nǹkan kan ò tiẹ̀ bàjẹ́ lọ́dọ̀ tàwọn tó bọ̀ pé àwọn ṣáà ní káwọn ṣáà kó nǹkan jọ fún insurance káwọn lè rówó gbà. So I was just like, ah, ẹ tún parọ́ láti
Ṣé gbọ́? Ṣé ẹ ti gbọ́ yẹn?
Inú church gangan ló ti sọ̀rọ̀ yẹn fún mi.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Member church. So omi ò wọlé wọn o, wọ́n wá ní káwọn náà káwọn purọ́ pé àwọn náà wà affected. Ṣé ẹ ti gbọ́ báyẹn? Ẹ jẹ́ kémi gan tí wọ́n á ṣọ́, ẹ jẹ́ ń shock yín.
Definitely, ó yẹ kó ti yẹ ibẹ̀ yẹn mà.
Ẹ jẹ́ ń shock yín.
Ṣára Nàìjíríà ni
Ẹ jẹ́ kémi tẹ̀ tí wọ́n á ṣọ́ ẹ nà ẹ nà, ẹ jẹ́ kémi wá tún shock yín. Ẹ jẹ́ ń shock yín.
Ó ti tán gbà yẹn.
Ẹ jẹ́ kémi tí wọ́n á shock yín. Àwa ara wa tá a wà bí, gbogbo ẹni tó bá wà níbí, tó wà lórí ìkíní náà máa gbọ́ mi ní nǹkan táwa náà ń ṣe. Àwọn èèyàn máa ra, wọ́n máa ra fóònù, wọ́n máa lọ insure fóònù yẹn.
Tó bá insure ẹ̀ tán, after 2 or 3 weeks, wọ́n á padà lọ bẹ̀, wọ́n máa ló ti sọnù. Tó ti yé yín? Wọ́n á mú fóònù yẹn, wọ́n á mú lọlé, wọ́n á lọ tà. Wọ́n á tún tó bí ọdún kan ti gbà mí o, wọ́n tún tó bí oṣù mélòó kan, wọ́n máa ṣe kíní yẹn bí ọ̀nà bíi mélòó kan, wọ́n á tún lọ gbà mí again. Àwọn kan ń ṣe yẹn. Ẹjọ ṣerú àwọn yẹn náà.
Nǹkan tí ò jẹ́ kán prosper.
God bless you, ma. Irú àwọn yìí náà dẹ̀ lọ síwájú Ọlọ́run, wọn lọ máa wọ́n máa kírun wákàtí 5. Irú àwọn ilé náà máa gbàṣọ wọ̀ ṣọ́ọ̀ṣì, wọ́n gbàṣọ wọ̀, wọ́n ní àwọn kínní làwọn ìránṣẹ́ Ọlọ́run àwọn. They are doing it. Ṣe gbọ́? Wọ́n ní if they are now caught now, they will now say pastor, oh, don't, that is it. Àwọn ara wa tá à ń sọ̀rọ̀ ìlàjì ń ṣe gbogbo yẹn o. Ṣé ẹ̀ṣẹ̀ kọ́ nìyẹn? Ṣé lómi ṣé wọn ò tí lè sọ fún wọn pé ẹ̀ṣẹ̀ ni nǹkan tó ń ṣe yẹn?
And aside that, even here, what me have Some people don't even actually have the calling of being a pastor.
Sherry.
Kì í ṣe bọ́lá ń pè wọ́n.
Oh, bless you. That's been my point all night.
Ara wọn ló pè wọ́n.
Because that is me.
No, those people are there.
No, I'm not a Pentecostal person. I grew up in a Baptist setting, so I believe nínú pé maybe you receive calling, pé Ọlọ́run pè ẹ́ wá lọ seminary, you go through all those things. But I noticed all these Pentecostal churches that when I got here, I started having to go to Pentecostal because Orthodox churches tó wà ń bí, mo bẹ̀rù gbébọn gbébọn tó máa ń ṣẹlẹ̀. So I just felt that it's like once they see that you are active in church,
Kò tiẹ̀ sí Nigeria Baptist Church ní ìlú òyìnbó. Àwọn white lè máa rẹ́ ń bẹ̀.
Àti pé tí tó bá pààyàn lamẹ́ríkà, Ọlọ́run dáríjì mi, tó bá pa àwọn dúdú yẹn, Baptist church ló ti máa ń ṣòkú wọn, so àyà mi máa jẹ́ láti lọ sáwọn ọ̀dọ́. Then mọ̀kẹ́ neighborhood wọn náà bí tó máa ń wà, it might not be safe like that. So nǹkan tí mo notice ni wípé once they see that you are active in church, maybe a worker and something, they will just give you that responsibility. Ṣé nǹkan tí mo sọ yé yín mà?
Bẹ́ẹ̀.
Láti ẹ̀hẹ̀n, nǹkan tèmi observe nìyẹn. It's not as if
Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ wọ́n máa ń file offering náà àti tithe ń bíbá?
Yes, wọ́n máa ń
Yes.
Mi ò ń bá wọn ṣe rú ẹ̀.
Wọ́n máa ń
Yes.
Báwo ló ṣe máa ṣe offering tó wà tó file tax ẹ̀?
Want to file tax? Can you imagine?
Imagine.
Àwọn file ẹ̀. Wọ́n file dáadáa, file tax.
Can you imagine that? Ẹ wàá tún gba percent lórí offering tó san.
Tax return, wọ́n ṣe o, wọ́n ṣe lamẹ́ríkà yìí.
Mi ò gbà ọ́, Ọlọ́run máa jẹ́.
Wọ́n ṣe lamẹ́ríkà yìí.
As well.
Wọ́n á ní kó máa kọ orúkọ ẹ̀ sílẹ̀ sódà tó bá fẹ́ ṣe file tó fẹ́ ṣe tax.
Àní ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ n sọ Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Mo sọ kíní kan fẹ́ nìkan. Ó ní ẹ member ṣọ́ọ̀ṣì, pastor kíní kan. Mo ní, "No, let me tell you one thing. You know what you want to know pé ṣé pastor ẹ love ẹ, fine." Mo ní wọ́n máa san tithe ẹ for bíi 4 months. Má dà owó ní ṣọ́ọ̀ṣì, wọ́n má ti pa àwọn owó kan ní ṣọ́ọ̀ṣì, wọ́n má dà. Kó wá pe pastor ẹ, kó ṣe máa ń pè, kó wò bóyá máa gbé call ẹ̀. Èyí wà bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Pásítọ̀ bá máa yarí.
No now.
Ó tẹ̀ tó kọ́ wá preach, wọ́n wá preach fi wá gún ẹ lára ni.
That is it. Baby kan ló wà ní Canada. Baby kan ló wà.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ owó ná sílé Ọlọ́run.
Baby kan ló wà ní Baby kan wà ní Canada. Ó lóun ti ní pásítọ̀ yẹn, ó ní ẹ̀ ó láǹtí tóun dé sọ́dọ̀ òun tó ń help òun wá. Ó ní àwọn ṣọ́ọ̀ṣì wọn ni. Ó ní so kó tó di pé òun dé lòun ti máa ń fún ṣọ́ọ̀ṣì yẹn ní bóyá 25 mi, bóyá 25,000. Ó ṣàdárúkọ owó yẹn every month. Àdẹni wọ́n ṣe wà ẹ̀rà ìkàlẹ̀. Ó ní ó ló wá ìgbà tóun wá débẹ̀ yẹn, wọ́n fẹ́ change iṣẹ́. Ó ní bí wọ́n kọ́kọ́ fi iṣẹ́ lẹ̀kọ́ tó change iṣẹ́ kan wá ní òun tí ò ríṣẹ́, òun wà rí owó yẹn dá. Tó yẹ yín. Ó ní ẹ̀bílì pé pásítọ̀ dẹ́ pé òun pé àwọn sọ́rí o, pé orí ló wá sọ pé kò ṣiṣẹ́ lọ́wọ́ kóun, ó ní sọ pé àkóhun lọ wáyá tóun bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kóun fún wọn o. Imagine. Gẹ́yìn wá sọ lórí ṣóun bíi ni. Ó ní kóun lọ wáyá, ó lọ sọ pé bo ni kóun ti rí. Ó ní sọ pé kóun wáyá lọ́wọ́ anybody. Ó tó tún wá jẹ́ àǹtí tó wá mú wá yẹn.
Kí ni kó wá yá owó tó fẹ́ fi san tithe?
Owó tó máa ń san, olówó kan tó máa fún every month.
Àbọ̀ offering.
Owó tó máa fún every month. Olówó kan tó máa fún every month. Ó ní òun á fún wọn lẹ́yìn, ó ní ó wá yẹ kóun dá owó kan ní bóyá church yẹmi ṣáà mọ̀ òun ṣe lọ́lọ́ méjì lówó yẹn, ó máa ń fún pásítọ̀ nìkan, ìkan tó bóyá tó máa dáná wá ló òun ti fìyẹn ṣe. Ìkan náà sọ pé rárá o, pé owó ilé tó fáwọn yẹn àwọn ti fi ṣe owó kan, pé owó tó yẹ kó dá yẹn pé kó lọ yá, kó wá kó lọ yá owó yẹn, kó tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kó dá padà fẹ́ni tó bá yá lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin imagine.
Is that not crazy?
Ẹ̀yin imagine.
Yes.
Ṣe àpérò ẹni yẹn báyìí sí, wọ́n ti break, wọ́n break. Ah, baby yẹn wà disturb gan pé ah, wípé ó wá sọ bíbí ni pé ká gbà wọn, ká imagine nǹkan tí pásítọ̀ sọ fún òun.
Ẹ máa rí i pé Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló máa jìyà àwọn ọ̀rọ̀ tó ti sọ, tó ti fi dá yí àwọn ẹlòmíì láàmú, tó fi break wọn down.
láàmú yẹn. God bless you.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa jìyà ẹ̀. Because instead kẹ́ ẹ help, ẹ máa tún dákún ṣòro wọn.
Yes, owó ni, owó tó ń dá yẹn ni, owó yẹn lówó yẹn ni. Ṣẹ́rí, they can go to any length because of that money, because àwọn people yìí, ẹ rí pé owó, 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 owó yìí náà ni. Ẹ lè lọ sí church nsìn kan sọ kán máa press, kán máa preach fún yín pé ìwọ tó lánàá bó ló wà, ìwọ tó ṣe lóòótọ́, o máa kú ni, kíní kan máa ṣe. Láyé ìgbà kan tó máa wàásù fún wa, àwọn wàásù yẹn máa ń gbóná gan pé wọ́n ẹlẹ́ṣẹ̀ tó wà níbí, tó bá ronúpìwàdà, kíní kan máa ṣe gbá kan ni, kíní kan máa ṣe gbá kan ni. Jẹ́ òlẹ́yìn ti gbọ́rú?
Prosperity ló kù báyìí. Prosperity, how to make money. How to make money ni.
Bẹ́ẹ̀ ni, o ò ṣe yẹn báyìí gbàgbé. Ṣe believe pé àwọn èèyàn wa, àwa aládé ń tara wa dànù? Ẹ jẹ́ sáré lọ ká tó máa lọ sórí case ìtàn treat lọ́wọ́ pé case bàbá pásítọ̀ Èkó yẹn ibẹ̀ la máa end ẹ̀ sí. Ẹ sáré sọ story yìí. Ṣé wọn pé lára àwọn church bàbá ẹ jẹ́ bàbá yẹn, bàbá Abíóyè ni, Adébóyè àbí ṣe kó àwọn kan láwọn agbẹ̀bí tó máa lọ bímọ síbẹ̀, ṣe mọ̀ pé wọ́n ní wọ́n pọ̀ gan báyìí. Wọ́n ní it is common with pastor that doesn't have work but only church business. Okay, ní àwọn tó máa ń ṣe tax return yẹn náà ń sọ. Ṣe wọn káwọn ìyá agbẹ̀bí yẹn gbọ́ àwọn màmá yẹn tán darúgbó tán láwọn wà láwọn branches káàkiri, wọ́n ní ẹgbẹ́ bí ẹgbẹ́ agbẹ̀bí yẹn wá kóra wọn jọ, wọ́n kóra wọn jọ. Wọ́n wá nígbà birthday bàbá yẹn, wọ́n wá láwọn fẹ́ ṣe surprise birthday fún bàbá. I believe wọ́n wá lọ pé olórin kan, olórin ẹ̀ kíní náà pé Yínká Aláṣeyọrí tó máa ń kọrin yẹn nígbà yẹn, kò tí ì sówó, kò tí ì di. Okay darling, good night o, kò ní wonderful night, love you darling. So wọ́n ṣàlọ́ kóra wọn jọ, wọ́n wá dáwó owó tó yẹ kán fi jẹun, wọ́n dáwó yẹn, ẹ̀mọ̀ tó yẹ wọ́n rẹ gbogbo owó yẹn jọ. Ẹlòmíì ò ẹlòmíì ọmọ yẹn lọ school ní àwọn màmá yẹn kẹlẹ́ mo báwọn màmá yẹn ṣe máa pọ̀ tọ́ àwọn ìyá yẹn o. Wọ́n bá lọ gba Aláṣeyọrí pé kó wá bá wọn kọrin surprise fún bàbá. Ẹ̀mọ̀ yìí táwọn fún yẹn dẹ̀ máa ń gbà. Ṣé wọn pọ́n dẹ́nu àwọn bàbá yìí? Ṣé wọn kó wọn jẹ́ kán wọlé? Owó bá waste. Ẹ wo owó táwọn ìyá yẹn tán fi gbé ọmọbìnrin yẹn wá. Thank you, ẹ ṣé gbogbo ẹ̀yin ìyá mi, ẹ ṣé, God bless ẹ̀yin bàbá, ẹ ṣé mi ní wáyé tí làṣẹ lọ, ẹ ṣé gan ni. Ṣe believe pé wọn jẹ́ káwọn people yẹn wọlé, kán wọn jẹ́ ká Aláṣeyọrí wá wọlé kọrin? Owó táwọn ìyá yẹn dẹ̀ san, owó yẹn dẹ̀ waste dànù. Ó kì í sìn ṣẹ́jọ́ bàbá yẹn ni.
Kí ló dé tán jẹ́ kí Aláṣeyọrí wọlé wá kọrin?
Wọ́n láwọn ò expect anybody pé àwọn ò àwọn sorry, àwọn màmá yẹn ni o, láwọn ìyá tó yẹ pé ẹlòmíì.
Ẹ kí làwọn náà ṣe surprise package tán jẹ́ kí.
God bless you. Ta ló rán wọn ṣẹ́?
Ta ló rán wọn ní surprise?
Ta ló rán wọn ṣẹ́? Owó tó yẹ kó fi jẹun, ìwà ọdún owó tó fi gbé yẹn wá, kéèyàn fàdúró millions of naira yẹn kẹ́ fi gbé olórin yẹn wá. Ẹlòmíì ò lówó yẹn, ẹlòmíì lọ jẹ gbèsè, ó lọ yá owó yẹn ni, just because you want to surprise your pastor, you want to make your pastor happy. Ẹ̀yin imagine, wọ́n wá débẹ̀.
Good for them.
Good for them, good for them. Wọ́n jẹ́ kán wọlé o. Owó yẹn, bówó ṣe waste dànù nìyẹn. Ẹ̀yin imagine. So ìyẹn tiẹ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n wá wo case tó ń lọ ní, ṣé Èkó ni case yẹn ti ń lọ? Ok, nígbà tó lọ church, para rẹ̀ ò yá. Ṣẹlá wa náà a ní problem, a ní problem àti àní sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ tó rà ní pẹ̀lú ká lọ sùn.
Ṣé eléyìí tí bàbá, tí ọmọ tó jáde tó ní bàbá òun ní diabetes?
Ìyẹn ti ẹ̀kọ́ èwo nìyẹn? Mi tí gbọ́ yẹn.
Ó ní bàbá òun ti ń ṣiṣẹ́ fún wọn for a long time, pé pastor ni, pé workers dẹ̀ ní ní church more than 30 years, pé bàbá òun wá sick, ó ní diabetes, wípé wọn wá help ẹ̀, gbogbo church ò help ẹ̀, àwọn ọmọ bàbá ló ń tọ́jú ẹ̀, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? I'm like.
Irú church lórúkọ church yẹn?
Redeem ni. Tó call out bàbá Adébóyè.
Ah, èmi ò gbọ́.
Wọ́n ní bàbá yẹn ti ń ṣiṣẹ́ fún wọn láti ìgbà tó ti bẹ̀rẹ̀ church yẹn, bóyá 40 àbí 30 years ago ló pé náà bàbá ti sick.
Wọ́n wá abandon ẹ̀ fún family ẹ̀, ṣe gbọ́? Wọ́n ní that pastor dey give them doggy for
Na that pastor dey give them doggy for Nigeria.
Èwo nù wọn?
Which pastor?
Pásítọ̀ èwo tún nìyẹn báyìí torí Ọlọ́run?
Ibo la tún já sí báyìí?
Ọlọ́run ṣàṣàánú, Ọlọ́run ṣàmọ̀ jẹ́ mo bá yé jẹ́.
Ẹbí lẹ́nì pásítọ̀ ni, lọ́la pásítọ̀ ni, bí ẹkún apọkọjẹ. Ẹ̀yẹ́ yìí náà ti rí báyẹn. Eléyìí tí mo ti ẹ̀fẹ́ sọ ni àwọn tó ń gba ṣọ́ọ̀ṣì, tó ń gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, bọ̀bọ̀ tó ń gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, ṣe mọ̀ pé ókè nígbà tó bá lọ ṣọ́ọ̀ṣì láwà yẹn náà, nǹkan tí ò yẹ kẹ́ máa sọ fún pásítọ̀, ẹ̀ máa sọ fún pásítọ̀. Ẹni lẹ́ ń bí kan, ẹni kìíní kan ń bí kan, ogun ló gbé lọ bẹ̀, ara ẹ̀ ló lọ tọ́jú owó làbọ̀ sọ pé onílẹ̀ kan ó lọ bẹ̀ pé ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yọjọ́ ṣọ́ọ̀ṣì, ó ń lọ ṣọ́ọ̀ṣì bí ojú ọ̀yìn ṣọ́ọ̀ṣì, kí làbọ̀ lọ máa ro gbogbo ẹjọ́ òwe tí ò yẹ kẹ́ máa ro ẹlòmíì bá gbogbo ayé ẹ̀ sísẹ lẹ́yìn ni mò ń sọ.
Ẹ̀jà àfihàn tó fi máa ń wojú rere pásítọ̀ ní kí pásítọ̀ lè like wọn.
Òun la máa ó máa kọ́ sílẹ̀ sí lára next topic wa, àní lè sọ tán, àní lè parí ẹ̀ lálẹ́ yìí. Ok, ó lọ bì kan, ó lọ ká sọ pé ó tiẹ̀ lọ jọ́sìn bẹ́ẹ̀, or later ó lọ ṣe, ó lọ pray bẹ́ẹ̀. Must you tell them all about your life? Tó fi di pé ó sọ fún wọn pé onílẹ̀ síbì kan, ìwé ilẹ̀ yẹn ṣe gbá, ìwé ilẹ̀ ṣáà, tó fi di pé wọ́n gbé hundred dọ́gbọ́ndọ́gbọ́n dẹ̀ gbà ìwé ilẹ̀ lọ́wọ́ ẹ̀ láì ṣarin ẹ̀dẹ̀, láì ṣàfọ́fun gbé mu, wọ́n dẹ̀ gbà ìwé ilẹ̀ lọ́wọ́ ẹ̀, tó fi di pé wọ́n lọ rí kan so ẹ̀ ráwọn kan tán kú tán náà ti rí ìmórí ilẹ̀ yẹn tán kó wá, ẹ̀ rí àwọn kìnìún yẹn.
Ṣáwọn pásítọ̀ lórí nǹkan sórí ilẹ̀ onílẹ̀?
Tán ti ṣọ́ọ̀ṣì tán ti yẹ bẹ́ẹ̀ ni, ó ti lọ parí ṣọ́ọ̀ṣì lẹ́ ti lọ parí ṣọ́ọ̀ṣì, ó ti lọ parí ilé.
Follow up lórí ẹ̀, mo ṣáà.
Ó ti lọ parí ilé, mo padà wo, mo padà rí tán tán ṣó àwọn nǹkan tán náà lórí ilẹ̀ yẹn. Wọ́n ti bá bàbá yẹn fà gan, òun náà máa gbalẹ̀, wọ́n ti bá fà, wọ́n ti ní kán ti gba ilé yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n ti bá fà gan. Ó lọ parí ilé onílé.
Wọ́n ṣagídí lọ́jọ́ yẹn, ó làwọn fagídí wọ bọ́tà, mo ṣáà rí fídíò yẹn.
Ẹ imagine. Ó gbé kinní cross báyìí tó lóun fọmọ wọn lórí. Ẹ dákun, sí ìrántí Ọlọ́run nìyẹn?
Mi mo rí fídíò yẹn bẹ̀ mi pay attention.
Kò really
Àwọn tó wọ white garment ṣe bí sẹ̀lẹ̀ kan báyìí. Torí ẹ̀ ní ò jẹ́ pay attention. Mo rí ibi tó ti ń jàjà wèrè kiri tí pásítọ̀ ń jà.
Ṣé gbọ́? Ó lọ gbé, ó ní kó máa bá yín jẹ́ ń ṣe, lọ gbégi yẹn ló máa fọ́gi mọ́ lórí. Gbogbo àwọn obìnrin tó wà ní ṣọ́ọ̀ṣì tó bá tó ń dúró tì yẹn, gbogbo ó tì wọ́n dànù.
Ẹ ti rí ṣọ́ọ̀ṣì náà sí irú ṣọ́ọ̀ṣì.
Ok, Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín mà.
ṣọ́ọ̀ṣì tó fi pákó kọ́.
Ẹ wo iye crowd tó wà ń bẹ, wo iye tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn náà lọ́jọ́ yẹn, ẹ wo. Ṣé pé gbogbo àwọn obìnrin tó wà bẹ́ẹ̀, Ọlọ́run dájú mi dájú, gbogbo àwọn ọkàn mi sọ fún gbogbo àwọn obìnrin tó wà lọ́dọ̀ gbogbo ọ̀la á ti láwọn tán lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n ti máa lálẹ́
Nígbà tí lójúmọ́ ọmọ tẹ́ ẹ̀ lọ bì kankan tẹ́ ẹ wá lọ jókòó kalẹ̀ lọ.
Òun náà ni Mr. ETG gan sọ, mo guess pé kò tó sọ ní.
Ṣé mọ̀ náà? Òun náà kó òun náà ń sọ yẹ ó yẹ òun náà ń sọ.
Ẹ̀rọ Nàìjíríà.
I think that's what he meant.
Gbogbo àwọn obìnrin yẹn náà, ìta ní balùwẹ̀ wà, gbogbo wọn náà máa lọ wẹ̀ balùwẹ̀ tó máa wẹ̀, tó máa kàn róró, tó máa yídìí lọ yídìí bọ́, tá máa wò di wọn. Á wò pé wọ́n máa ọjọ́ kan máa dó wọn tiẹ̀.
Ẹ wọ́n náà wà lọ́bẹ̀ Nílé ìṣọ́ agbára.
Ẹ imagine. Ẹ ilé iṣẹ́ ẹ wọn náà ṣe ẹ ṣe àkó dẹ̀ máa ní yàrá kan tó máa lò tá máa fi máa dá wọn lóhùn tó tilẹ̀kùn mọ́ rí, tó máa fi bára wọn sùn lẹ́yìn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ṣó máa mọ̀ ni.
Ìyanu àbí.
Ẹ jọ̀ọ́, wá kó owó egungun yín, ẹ mọ̀ ṣe pọ̀ bẹ́ẹ̀ láyìíká, ọ̀nà wà láyìíká, wà láyìíká. Àyíká wèrè wo lẹ wà tẹ́ lọ ṣiṣẹ́? Àyíká orí burúkú wo lẹ lọ wà tẹ́ lọ ṣiṣẹ́? Àwọn ọ̀lẹ. Ẹ wá kóra yín jọ, ẹ wá kóra yín jọ síbẹ̀ yẹn. Ẹ̀jọ̀ ń gbà ẹrú orú yẹn náà tó fi di kó bá máa yẹn débẹ̀, tó fi gbàwé ilẹ̀, gba gbogbo ẹ̀ báyé wọn jẹ́. Ó tún sọ fún pé gbogbo family kó má jẹ́ kẹ́nìkan kan wá wá síbẹ̀ yẹn, torí pé ó fẹ́ báyé ẹni yẹn jẹ́ dẹ̀ ni. Ó ní kó má jẹ́ kó wá wá. Wọn láàbúrò ẹ̀ kan ló wá bínú gbé. Ó sì rò pé bọ̀bọ́ yẹn máa kú sórí àìsàn yẹn. Ó ní kò jẹ́ underbody bá ti wá, kò ní jẹ́ kán rí bọ̀bọ́ yẹn. Gbélé wá, kò ní jẹ́ kán rí bọ̀bọ́ yẹn. Ohun tí tábúrò ẹ̀ wá fi bínú gbé. Òun bọ̀bọ́ yẹn ló ti wà ókè. Bọ̀bọ́ yẹn bó ṣe bọ̀bọ́ yẹn very sound.
Wọ́n dẹ̀ ní fún ní proper care.
Bọ́bá kìíní àlọ́ Ọlọ́run ni ò pa òun síbẹ̀. Ó ti gbàwé ilẹ̀ yẹn, ó fẹ́ kí bọ̀bọ́ yẹn kú dànù, kó kú ní kílẹ̀ yẹn kó má ṣe tó máa bèrè ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀.
Go jí títí ẹ̀.
Tó tún wá bá rí bàgbà.
Àwọn ti gbé, àwọn làwọn ti gbàwé ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ti gbàwé ilẹ̀, wọ́n ti gbàwé ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣì wà lórí ẹ̀wọ̀n tí parí ẹ̀ náà, wọ́n ti gbà ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ̀jọ̀.
Ọkọ aláàgùn.
Ṣé mo ṣé ìwà ìkó wà ọ̀pọ̀lọpọ̀ social media.
Kò bá lọ.
Ẹjọ́, àìmọye bẹ́ẹ̀, àìmọye tó ti ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ yẹn, má jẹ́ kán pa, má jẹ́ kán pa mí, tí wọ́n ní béèrè nǹkan yẹn mọ́ lọ́wọ́ wọn.
Bí wọ́n fi ń ṣara rere ni. bẹ́ẹ̀.
Tó ti àwọn ẹlẹ́yà dẹ̀ ti máa ṣe, wọ́n máa ti ṣe fẹ́ nìkan rí.
Bóyá máa ń fọgbọ́n gba nǹkan lọ́wọ́
Àwọn olówó wọn nìyẹn. Ẹ lọ mú wá, ẹ lọ mú wá, ẹ lọ mú wá, fẹ́ pray sí. Ẹ lọ mú wá, fẹ́ pray sí.
Wọ́n lè ní ìyá wọn ló ń ṣe wọn kán gba kán múlẹ̀ wọn.
Ẹ imagine báwọn yẹn ṣe lọ ń kó ara wọn sí wàhálà, tó lọ ń kóra wọn sí wàhálà nìyẹn. Mo mọ̀ èèyàn kan tó ló
Mo sọ pé kí kálukú náà jẹ́ wòlíì ààrẹ, jẹ́ pásítọ̀ ààrẹ, má wà wà kiri ayé yìí ò lè tó
Àwọn èèyàn ò lè jẹ́ àwọn èèyàn ò lè jẹ́ pásítọ̀ ara wọn. Wọ ọ̀dẹ̀ lẹ́lòmíì, ọ̀dẹ̀ arìndìn lẹ́lòmíì, wọn lè jẹ́ pásítọ̀ ara wọn. Mi ò mọ̀ bóyá mi ò mọ bóyá ṣe gbèsè ayé títí wọn o.
Láìfù yìí ò lè tó eléyìí. Kí ló dé Kọ́ láyé.
Wọn lè dáyé tí wọ́n ṣe.
Àwọn tó bá ti believe pé èèyàn ń ṣe wọ́n, èèyàn ń ṣe wọ́n. Gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n lè bọ́.
Ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀, àwọn máa sáré ká ni kinní kan owó ayé ni ọwọ́ kinní kan, ayé wèrè wo?
Wọ́n lè bọ́.
Ayé gan tí ròjò, ayé gan tí jẹun, ayé gan tí yó ni.
Beyond this ayé ń ṣe bí ayé ń ṣe.
Ayé gan, ayé wo ló ń ṣe?
Ayé gan ò tí ì rojú tó ààrẹ.
Ayé gan ò tí ì jẹun, ayé gan ò tí ì rọwọ́ sukú ọmọ sọ, kò tí ì rọgbò, tí ì ráyè sí ẹ̀ gan gbọ́.
Kò tí ì rojú tó ààrẹ.
Gbogbo ayé ẹ̀, àwọn ayé títí ẹ̀ láyé máa bá káàkiri. Ayé wo ló
Àti pé kílé tó gbáyé ẹ̀ kalẹ̀ káyé ṣe ní ṣekúṣe.
káyé ṣe. Ayé gan tí ráyè ara títí ẹ̀ gan yanjú. So ẹ má jẹ́ ká máa kóra wa sí wàhálà ayé kan, ayé kan kò sí nǹkan, Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ ni, nígbà tó Ọlọ́run dá ayé. Ẹ sísá mi sọ̀rọ̀ kan lẹ́kan ní èmi máa wọ́n ní à èṣù ṣe kíní kan, ẹ má dárúkọ, ẹ má dárúkọ ẹlẹ́gbẹ̀ẹ́ tèmi.
Gender dey plenty pass for those pastor doorstep. Yes na, torí àwa la kọ́kọ́ rí Jésù.
Àwa yìí náà ni, àwa yìí náà la kọ́kọ́ rí Jésù.
Àwa yìí náà ni.
Táwọn obìnrin náà, táwọn obìnrin náà ló máa ń pọ̀ jù, àwa yìí náà ni. So Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àwa ni o.
Ẹ dákun, ẹ jẹ́ ká wá tá wà ní comment section, tá wà lókè, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tójú bọlé, tójú bọlé ẹran núrù, wàhálà ló máa ń mú wá, ó máa ń kóyàn sádànwò ni. Nítọ́lọ́wọ́ bá ti lé ká kó má lè rẹ̀ káàkiri. Kò síbi tá a wà tọ́lọ́run ò sí, tó ti yé yín. Ẹ jẹ́ ká nígbàgbọ́.
Oníyàwó tó ti dìyàwó pásítọ̀, dìyàwó wòlíì.
Níbi tó ń tójú bọlé káàkiri.
nídìí pé wọ́n ń
Ọkọ mi ṣe gbá, ọkọ mi gba contract, ọkọ mi gba contract kan, ọkọ mi ṣe gbá kan, ọkọ mi ń lébìnrin kankan ká, ọkọ mi ò súnlé, ọkọ mi ò wálé, ọkọ mi ò súnlé.
Ó ti di ìyàwó babaláwo.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ṣé màmí, ṣé bí táyé déédéé èèyàn tẹ̀ gbọ́dọ̀ máa tọ́jú bọlé kiri tó lọ kó bá rẹ̀ lọ́dọ̀ bàbá wòlíì àbí àáfàá àbí babaláwo kan?
Àwọn èèyàn sì ń ṣe. Bèbí kan wà lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ n sọ fún yín. Ọmọ kú yóò gbọ̀n lé ni. Ọmọbìnrin kan wà lẹ́kọ̀ọ́ bí ó ń ṣe make up, ó ń ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ ń wà òkè, ó bímọ kan. Ṣẹ́mọ̀ being a single mother, ó ṣe àmọ́ náà ṣàfẹ́ ṣàfẹ́ lọ́kọ, ṣàfẹ́ lọ́kọ. Bó ṣe come across pastor yìí ní lórí social media, lórí Facebook ló ti pa fún ẹ. Wọ́n máa ń pọ̀, wọ́n máa ń rìn káàkiri. Then wọ́n máa láwọn pray fún yín. Tó bá send prayer kìíní kan, tó kìíní máa gbé ẹ ṣépè ní níbo ṣé ẹ sórí yóò burú.
Ìkan wá sínú inbox mi, mo kọ̀ rẹ́rìn àbúrò ilé ìgbà. Ó jẹ́ lọ pè yé àti bàbá ẹ̀ wá.
Sórí yóò burú.
Kí n ṣàdúrà fún wọn.
Báwo ni MCB sister mi, ṣe wà dáadáa? Báwo ni àwọn ọmọ mi ń kọ́, daddy nǹkan, everything nǹkan o? Ẹ kálẹ́. Bó ṣe di pé ó ṣe sọ fún pé à òun fẹ́ pray fún, òun fẹ́ pray fún, ọmọbìnrin yẹn ṣe lọ wọṣẹ́ nìyẹn. Ó dẹ̀ brain wash ẹ̀ títí títí tí tọmọbìnrin yẹn fi wá lọ sí ọ̀nà Èkìtì yẹn náà pẹ̀lú bọ̀bọ́ yẹn. Bó ṣe ní ẹ ló bá ṣáà lọ ṣe prayer fún, lọ padà ẹlẹ́ẹ̀kejì báyìí. Bó ṣe ní ẹ òun fẹ́, thank you my darling sister, thank you, God bless you. Bó ṣe ní òun fẹ́ fẹ́ nìyẹn, òun ò níyàwó, òun ò ní kíní pé mi ṣíjú ó dàrọ́ mà, òun ò níyàwó, ó ṣáà brain wash ẹ̀. Ṣé ẹ̀mí kọ́mọbìnrin yìí ó lóyún tán kó tó mọ̀ páyé òun ti ta dànù? Ó lóyún tán ló gbọ́ pé àwọn bíi mẹ́fà ló bímọ fún bọ̀bọ́ yẹn. Òun náà ti wà láyìíká, a bá ti ń lọ òun yẹn àfọmọ ẹ̀ lẹ̀, ọ̀fọ̀mọlẹ̀ tó ti ń wóyún, tó ti ń wóyún for a long time. Àwọn bíi mẹ́fà ló ti bímọ fún bọ̀bọ́ yẹn. Tó wò ní pé ṣáyé tí tòun ò ti bá òun báyìí, èèyàn mẹ́fà bíi ti báwo, kí ló ń fẹ́ fi kún? Ó ṣáà ti wà, kò lè, ó ṣáà lọ, kò lóyún yẹn ti kọjá ohun tó lè ṣẹ́.
Wọ́n á dánmọ̀ pọ̀ tọ́ ni.
Kí ló ń sọ?
Wọ́n á kọ́ ọmọ lùbọ́.
Ṣé mọ̀ pé àyíká dẹ̀ ní oríṣiríṣi lẹ máa máa gbọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi nìyẹn pé à pásítọ̀ ti fẹ́ nìkan lóyún ní ṣọ́ọ̀ṣì rí èèyàn, Ọlọ́run ṣáà máa kà á lóun ti kàyàn bíi mẹ́fà. Ọlọ́run ṣóun ò ti wọ̀ báyìí. Nígbà tó yá tó obìnrin lè gbórùn kan bẹ́yẹn kó má bí ọkọ rẹ pé yẹn ẹ̀gbọ́n lágbájá kan bí wọn pé bó ṣe bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú ẹ̀ ní pé ẹ̀hẹ́n gbà yẹn wá ń kọ́, ṣé anybody disturb ẹ̀ ń bí ni àbí kí ni problem ẹ̀? Wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn o.
Wọn náà wá jókòó ni.
Nǹkan tó ju
Wọn náà ti dára wọn ní.
Ṣé ló máa tó bí oṣù bíi 2 sígbà yẹn báyìí? Ó lè bí Ó lè bí Ó lè bí pa ebi pa ṣé gèsè òun lára.
Náà wá jókòó ni. Wọn náà ti dára.
Olóyún yẹn ò ṣe yọ sọnù, kò sí bó ṣe fẹ́ ṣoyún yẹn. Ọlọmọ tó ọlọmọ ọ̀dọ̀ rẹ̀ ń kọ ló lànà ọmọ ló wọn máa sunkún sunkún lójoojúmọ́, ọmọ tó ń lọ fọmọ òun síbì kan. Ẹ má jẹ nítorí nígbà tẹ́mi ẹ̀ fẹ́ bọ́, tẹ́mi ẹ̀ fẹ́ bọ́ fún rẹ̀, ó ní kíni fún rẹ̀ ló gbé báàgì ẹ̀ tó kọrí sẹ́kọ̀ọ́ padà pé wọ́n fẹ́ búun lẹ́kọ̀ọ́, kó lọ búun, kó lọ búun lẹ́kọ̀ọ́. Ó pàtìjú mọ́ra, ó padà lọ sẹ́kọ̀ọ́ yẹn ni. Ẹ jọ, nítorí kíni? Torí pé ó tojú bọlé. Kí là ń sọnù táwọn wá káàkiri? Kí là ń sọnù táwọn wá káàkiri? This is common sense. Ìwọ tó ti ń wait for years, tó rọ́kọ, tó yẹn tọ́jú ọmọ ẹ̀, ìṣẹ́jú mélòó ló kù tó máa fi dúró, tó máa fi rí the right person? Ṣùgbọ́n tó máa sọ fọ́rọ̀ ṣẹ́ṣì, Olúwa sọ pé, Olúwa sọ pé yẹn kọ́, ẹlòmíì ò lè tó wọn bá tí ríran sí báyà rẹ̀ ò ní balẹ̀.
Tí wọ́n bá ti ríran sí pé Olúwa sọ pé ẹ̀yin yóò máa ṣe kíní kan yẹn, wọn ara wọn ò tí ì balẹ̀.
Ni wọ́n tún máa béèrè lọ́wọ́ pásítọ̀.
Pé kí lẹ rí? Ìyá jẹ, ó ní ìyá jẹ.
Kí lẹ rí?
Ìyá jẹ ṣégè sóhun lára. Bó ti yẹ yín báyìí, ọlọ́mọ mẹ́fà.
Ó sì jíṣẹ́ fún mi gan, mo sì gbọ́ nǹkan tó sọ náà.
Èmi ò tiẹ̀ mi ò tiẹ̀ ní aláwẹ̀ kò tiẹ̀ mi ní aláwẹ̀ kò tiẹ̀ gbẹ́nu lé kankan fún mi.
Àtàwọn pé màá ṣẹ̀ṣẹ̀ wá bí ẹ léèrè. Èmi.
I don't want to hear. Ìwọ kọ́ lọ́lọ́run mi, mi fẹ́ gbọ́.
Mi tiẹ̀ fẹ́ gbọ́.
Mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́, má gbọ́, ẹ̀sùn síwájú, mi fẹ́ gbọ́. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká kóra wa sí wàhálà. Ọmọkùnrin yẹn, ó kàn ráàánú gbà, ká ní ráàánú gbà, bó ṣe máa kú dànù síbẹ̀ ni tó máa ṣe lọ pa àwọn òbí ẹ̀, àwọn family ẹ̀, kó kú sọ́dọ̀ àwọn. Ó kú dànù tán tiẹ̀ nìyẹn o. So Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Ah, Mr. Fẹ́mi. Hello, sir.
Ó máa
Yes sir, ẹ ra sir. Ẹ káàbọ̀ sir.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ra sir, ẹ ra sir, ẹ kú dédé àsìkò yìí, sir. Ẹ káàbọ̀ sáà wa.
Yes, so most of the time máa ń fẹ́ come up, but ibi iṣẹ́ ni máa ń wẹ̀ mí ìkọlọ́ ibi iṣẹ́ lè nínú.
Yeah, that's fine. Ẹ pẹ̀lẹ́. Yes sir. Ẹ ra sir.
Yes, ma.
Yes sir.
Yeah, ṣe rí ọ̀rọ̀ àwọn pásítọ̀ àtàwọn wòlíì, kọ́lọ́run aláàánú kó má jẹ́ ká rí ṣòro tó ju tiwa lọ.
Ká gbé wa débẹ̀.
Most especially àwọn tó wà ní, well, everywhere ni kí n má sọ pé most especially àwọn tó wà náà, even àwọn tá a wà ní diaspora gan. Ẹlòmíì wà tó jẹ́ pé nǹkan tí ò sọnù ló máa máa wá kiri ní tí ò sọnù. And most of the time all these things are much more logical tó yẹ pé tá a bá ní sùúrù, tá wọ́n ní tí ojú bá ní sùúrù máa rí mú. Besides that, tí ọ̀pọ̀ àwọn èèyàn bá ti lọ wá àwọn wòlíì yẹn lọ, tó bá ti mọ̀ pé à nǹkan báyìí báyìí ni lágbájá báyìí ń fẹ́, nǹkan tó ń fẹ́ yẹn gan-an ló máa sọ pé àwọn rí fún un.
God bless you.
Wọ́n dẹ̀ máa ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ kẹ̀rí jùjú, oògùn àti psychology òun ló ń lò fún ọ̀pọ̀lọpọ̀.
Àwọn lẹ́ẹ̀ni. Náà lò ó. God bless you, sir.
Psychology òun ló ń lò fọ́pọ̀lọpọ̀. Ẹni tó bá pàdé ní lórí TikTok tó béèrè pé kí lorúkọ yín, ibo lẹ ti ń pè, ṣé kò yẹ kó ńgbà tó bá béèrè, tó bá gbàdúrà fún ẹ, ṣé kò yẹ kó mọ ibi tó ti ń pè? Ṣé iṣẹ́ ọ̀rọ̀ nǹkan tí mò ń sọ tó yé yín? Tó bá yẹ pé lóòótọ́ lórí ìràn, kò yẹ kó máa béèrè full details lọ́wọ́ ẹ̀ pé òkè wà, ibo lẹ ti ń pè mí, ṣé ìlú òyìnbó lẹ ti ń pè ní àbí ibo lẹ ti ń pè? But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wà gullible, very very gullible.
Bẹ́ẹ̀ ni o.
So tó bá ti lè tó bá tí àwọn wòlíì yẹn bá ti lè já náà báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ìgbésí ayé wọ́n, bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn.
Àlẹ́ mi ẹlòmíì ò tiẹ̀ ní ti bí lórí show tàwa yìí náà, lórí social media, lórí kínní, wọ́n á dẹ̀ máa kà, wọ́n á máa kà bòròbòròbòrò lórí ibi náà.
Kọ́lọ́run Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kankan tó yẹ kán sọ gan lórí social media, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ síta. Ọlọ́run á kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, á jẹ́ kán gbọ́n. And I believe in this era tí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, ó yẹ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn gan náà kan ti gbọ́n, kan ti mọ̀ pókè pé all these people, well, most of them, I can say 90% of them are fake. Lóòótọ́, wòlíì gidi wà o, wòlíì gidi wà o. Wòlíì gidi ò dẹ̀ ní bọ́ sórí social media.
Ẹ jẹ́ kí n dẹ́nìkan pa yìí.
Wòlíì gidi ò ní.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀ lórí àwọn ṣe rí no wòlíì gidi dẹ̀ lè wà lórí social media.